Bí èèrà bó ṣe máa ń ṣùrù bo ṣúgà ní àwọn olóṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun náà máa ń ṣùrù bo obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, àti ọmọbìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Alhaja Fọláṣadé Tinubu Òjó, lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ náà tó ń bọ̀ nínú ọdún tí a wà yìí. Ẹ rántí pé nínú ọdún tá a wà yìí ni ètò ìdìbò yóò wáyé, ìyẹn ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Ondo, táwọn olóṣèlú tó sì ti ń sá eré kiri. Ṣùgbọ́n nínú ẹgbẹ́ òṣèlú APC ìnírè má ti pọ̀ ju táwọn bíi gómìnà Lucky Aiyedatiwa, amòfin Olúṣọlá Òkè, olóyè Isaac Kẹ̀kẹ́mẹ́kẹ́, Ọ̀nàrẹ́bù Máyọ̀wá Akínfọlárìn, Ọ̀nàrẹ́bù Wálé Akíntẹ̀rìnwá, Sẹ́nẹ́tọ̀ Jimoh Ibrahim, Gbẹ̀ngà Ẹ̀dẹ̀mà, Ọ̀mọ̀wé Paul Akíntẹ̀lúrẹ̀ àti Ọ̀nàrẹ́bù Jimmy Odùmáyọ̀ pẹ̀lú àwọn míì tí wọ́n sì ti ń sáré kiri pé àwọn làwọn fẹ́ di ojúlówó gómìnà ìpínlẹ̀ Ondo ní ọdún tá a wà yìí. Nígbà tí wọ́n mọ̀ pé àṣẹ àti agbára ọwọ́ ààrẹ ló wà, àti pé ẹni tí ààrẹ bá fòǹtẹ̀lù tó ṣàtìlẹ́yìn fún ló sábà máa ń rí tíkẹ́ẹ̀tì gómìnà gbà tó máa ń di gómìnà. Níṣe ni àwọn olùdíje náà mà ti ń wọ̀ ọ̀nà láti súnmọ́ ààrẹ Bọ́lá Tinubu. Ṣùgbọ́n nígbà tí wọ́n mọ̀ pé àwọn ò lè dédé súnmọ́, àwọn tó súnmọ́ bàbá náà jù, yẹn ìyàwó àtọmọ ẹ̀, iná mà ti ń lé kiri báyìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé gbogbo àwọn olùdíje náà ni wọ́n ti ń sáré tẹ̀lé Olúrẹ̀mí Tinubu àti Fọláṣadé Tinubu Òjó kiri báyìí pé kí wọ́n jọ̀ọ́ kán bá wọn bá bàbá wọn sọ̀rọ̀ ìpè àwọn mọ̀pọ́n súnmọ́ kì í sì kọ̀rọ̀ sí wọn lẹ́nu, ó fẹ́ràn wọn, nǹkan bá sọ fún un ló máa ń gbọ́, tí wọ́n sì ń bẹ̀ wípé tí wọ́n sì ń bẹ̀ àwọn méjèèjì pé táwọn ni kí wọ́n ṣe o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé àwọn mọ̀lẹ́bí gómìnà àná lóńdó, olóògbé Olúwarótìmí Akérédolú, àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, àwọn ló wà lẹ́yìn Wálé Akíntẹ̀rìnwá pé kó di gómìnà, nítorí pé ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn Akérédolú ni. Kódà òun ni kọmíṣánná ètò ìṣúná ní ìpínlẹ̀ Ondo láyé Akérédolú. Bẹ́ẹ̀ ni ìròyìn lọ wípé olórí àwọn òṣìṣẹ́ gómìnà, olórí àwọn òṣìṣẹ́ ààrẹ Bọ́lá Tinubu, ìyún Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, àti mínísítà láti Ondo fún ọ̀rọ̀ ààbò inú ìlú, Minister for Interior, Ọ̀gbẹ́ni Olúbùnmi Túnjí Òjó, wọn láwọn ló wà lẹ́yìn Máyọ̀wá Akínfọlárìn tó jẹ́ igbákejì abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀. Àwọn ló fẹ́ kó di gómìnà. Ṣùgbọ́n ní báyìí o, ọwọ́ Tinubu ni wọ́n ní ọ̀rọ̀ yóò pín sí, tí àwọn olùdíje tí wọ́n sì ti ń sáré kiri tí wọ́n lọ ń rí Olúrẹ̀mí Tinubu àti Fọláṣadé Tinubu Òjó láti lè rí ojú rere Tinubu.